My experience when I was looking for a house rent to rent, Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò sọ wípé ìrírí òun nígbà tóun ṣì ń wá ilé tóun fẹ́ yá, ìyẹn ni pé tóun fẹ́ rent ni o, tóun fẹ́ yá gbé. Tọ̀, ẹ kú dédé àsìkò yìí, mo tún ti dé olóní kẹ̀kẹ́ lúkẹ́ ajá balẹ̀ àfi bí ẹmu kọ́lọ́kọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ mú wá lédè Gẹ̀ẹ́sì bó ṣe kọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ìwé ìròyìn Valid View Network bó ṣe gbé níbẹ̀. Wọ́n sọ wípé Vice President Yemi Ọ̀ṣínbàjò has condemned the weaponization of ethnic and religion biases for political gain. The vice president, using the analogy of when he was looking for a house to rent to drive home his point. Osinbajo stated this while speaking at the maiden edition of the Policy Making and Good Governance Lecture series of National Institute for Policy and Strategic Studies, NIPSS, titled "Creating a Homeland for All: Nation Building in a Diverse Democracy." Wọ́n ṣàlàyé, ó ní, sharing an excerpt of his speech on Twitter on Wednesday, the vice president shared his personal experience when he was looking for an accommodation before getting married to illustrate the nature of biases in 1989. Bó ṣe sọ nìyẹn, ó ní, "In 1989, I was about to get married and I was searching for a good house to rent. I met my landlord, an elderly lawyer who obviously did more real estate than legal practice. He said, he let me know that there were three categories of people he would not rent the property in his care to: Ijebus, Igbos, and lawyers. I was disqualified on two accounts. He then said to me, pointing behind him in a few shriveled up books on a small bookshelf, that he had the arsenal to destroy any tenant in court if I gave him any trouble. He later, to his embarrassment, discovered that I was a law teacher and advisor to the then Attorney General of the Federation, and that, of course, I'm also Ijebu. I share this to illustrate the point that prejudice and bias are natural aspects of human nature. Everyone has prejudices and preferences that are reinforced by stories and narratives. According to Osinbajo, prejudice is a function of the environment in which one is socialized and the level of exposure that one has. Sometimes we repeat stories so many times that they are soon accepted as facts. When we accept these stories as facts, we shape our judgment of others and entrench bias and prejudice. However, when ethnic or religious prejudices are weaponized for political purposes, we are confronted with a lethal potentially destructive situation. With a lethal potentially destructive situation, he added. Tọ́ nǹkan tí Ọ̀ṣínbàjò sọ ni wípé ó ní ìrírí nígbà tó ń fẹ́ gbalé, ó ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà wà ń bẹ. Wọ́n á ní àwọn ò gba Ìjẹ̀bú, àwọn ò gba lọ́ọ̀yà, àwọn ò sì gba ẹ̀wọ̀n ní kẹta náà, nǹkan bíi mẹ́ta ni wọ́n pè é. Ó ní òun dẹ̀rẹ́ bíi méjì nú ẹ̀, Ìjẹ̀bú àti lọ́ọ̀yà ló ń jẹ́. So ó ní landlord ní òun ò lè gbà yàn tó bá dẹ̀ jẹ́ ẹ̀yà Ìgbò náà. Ó ní gbogbo eléyìí ni wọ́n kó papọ̀. Ohun tó ń gbìyànjú àti sọ ó ní wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ó wà nílẹ̀ yìí. Ibi tèmi tí wàá fẹ́ fàyọ lélẹ́yìí, láàrin àwa Yorùbá síra wa, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà wà.
Yorùbá Nation, Yorùbá Nation náà ń pariwo ẹ̀ yìí pé okay o, Yorùbá Nation. Tá a bá sọ pé okay o, Yorùbá Nation àti ẹ̀gbá gan àti wá gbà tán, ṣọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn ò tún ní máa jẹyọ? Ẹ gbọ́, ṣọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn ò tún ní jẹyọ? Ìbéèrè ni o. Ṣé nínú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn, ṣé wọ́n ní sọ pé Ìjẹ̀bú nìwọ, ó ó ó ó ó Ìjẹ̀ṣà lóore, ó Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, ah, Oǹdó, àwọn Oǹdó ẹ̀gìn, Oǹdó, Oǹdó, mo gbé fún wọn o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ìgbọ̀n ò tún ní padà dá wàhálà sílẹ̀? Òun ló sì jẹ́ wípé ó yẹ ká mọ ohun tó yẹ ká ṣe o, ká máa jọ fẹ́lú pàápàá nílẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti pàdánù oore, pàdánù ọ̀pọ̀ nǹkan nítorí pé kì í ṣe ọmọ ìlú ẹ̀ tàbí ọmọ ẹ̀yà ẹ̀ tàbí kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Èmi kàn mélèé wá fáwọn ọmọ Yorùbá ni o. Àwọn ọmọ Yorùbá mú fún pé ìṣọ̀kan yẹ kó wà láàrin ọ̀rọ̀ Yorùbá Nation. Gbúrò ìjà àjàkú akátá yìí kò síbi tó fẹ́ gbèyàn dé o, àfi kí a fọwọ́sowọ́pọ̀ bá a bá fẹ́ gbà ní tòótọ́. Tèmi tí ń tòótọ́ yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àwa ní sọnù ká tó sọnù, àsì ní fàkà kan jẹ́ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa lọ́ọ̀dẹ kó wa wa yóò máa ju wa ṣe. Mo nífẹ̀ẹ́ yín o. Ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì kí wọ́n mọ̀ pé Bembeyeke TV ó yàtọ̀ pátápátá. Ẹ ṣeun. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ́sìn rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bembeyeke TV, ìyẹn lẹ́sìn rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, eégún lẹ́sìn rí o, màrìwò lẹ́sìn rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tábà ní ẹ máa kọ́ lọ báyìí.
Bembeyeke TV, bẹ́bẹ́ lọ.
Tábà ní ẹ máa.